Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí day 4 of 90 days of practicing speaking Yoruba words. What we are learning today, lẹ́yìn iṣẹ́, after work. Now repeat after me. Mo ti dé sílé o, ẹ kú ilé. I'm back home. Greetings. Báwo ni gbogbo yín? How are you all doing? Inú mi dùn pé mo dé ní àlàáfíà. I'm glad I got home safely. Mo fẹ́ sinmi díẹ̀ kí n tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀. I want to rest a bit before talking to anyone. Tí o bá wà nílé, if you are at home. Ẹ káàbọ̀, ṣé iṣẹ́ dára lónìí? Welcome. How was work today? Bàbá ń bọ̀ lálẹ́. Dad will be back this evening. Kí lẹ fẹ́ jẹ lálẹ́ yìí? What do you want to eat? Ṣé kí n gbé omi tútù wá? Should I bring cold water? Bíbá àwọn ẹbí sọ̀rọ̀, chatting with family. Now repeat after me. Ṣé, insert the person's name, ti dé. For instance, ṣé Fẹ́mi ti dé? Has that person arrived? Kí lo ṣe ní ilé lónìí? What did you do at home today? Bá mi pè, insert somebody's name, wá. For instance, bá mi pè Fẹ́mi wá. Help me call Fẹ́mi. Bá mi tan tẹlifíṣọ̀n. Help me turn on the television. Ṣíṣe ètò fún alẹ́, making evening plans. Lẹ́yìn tí mo bá sinmi, mo máa lọ ṣàbẹ̀wò sí ọ̀rẹ́ mi. After resting, I will visit my friend. Ṣé o fẹ́ bá mi lọ? Do you want to go with me? A ò ní pẹ́ níbẹ̀. We won't stay long there. A máa padà sílé kí ilẹ̀ tó ṣú. We will be back before midnight. Thanks for listening. Please share with others that will be interested in learning this and subscribe, like, and follow my page. Ó dàbọ̀, see you tomorrow for.